Ẹkú ilé là ń kára lé, ẹ̀rẹ̀ wá ní ti èrò ọ̀nà. Àtúntìdé bá a ṣe ń dé àti bọ̀ bá a ṣe ń bọ̀, àwa la mú gbòòrò dùn. Lutas Films and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà. Ibi ìtàdógún ọdún egúngún ti ìlú Ọ̀tà, ibẹ̀ la wà lọ́jọ́ tèní. Èní ni àṣekágbá eré ẹ̀gẹ́. Olúgbọ́n ṣòro ó kìje, Àrẹ̀sà ṣòro ó kìje, Ọ̀ràngún Ilé Ìlá náà ṣòro ó kìje. Lẹ́yìn tí eégún ti bọ́dọ̀ oko, tí ẹ̀gẹ́ olókìkí àrùn àti gbogbo eégún ti ìlú Ọ̀tà tí wọ́n ti jáde. Lẹ́yìn náà, nígbà tó dijọ́ Ọ̀tà, àtúnpàdé ẹ̀gẹ́ olókìkí àrán. Àṣejìlá ọdún ibi tí àwọn alábala méjì méjì ní agbo eégún kọ̀ọ̀kan wọ́n ti fi ijó dá a lárayá lórí ìrànràn. Èní ni ìtàdógún ọdún tí bàbá máa jáde gbẹ̀yìn nínú ọdún yìí. Bàbá ló ti ń bọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ yìí. Ẹ̀gẹ́ olókìkí àrùn abara rìn bí oúnjẹ. Ẹ̀gẹ́ dé ará Ọ̀yọ́, Fátólúdé ará Ọ̀yọ́ mà kọ́.
Orílẹ̀-èdè òtí bí ṣòro òyìnbó yí ọwọ́ òyìnbó yí àtàpàtà owó àtàpàtà àlódàpọ̀ ọ̀run ìlànà tí bẹ́ẹ̀ láàrin ìyá tí bẹ́ẹ̀ láàrin ọ̀tá tí fojoojúmọ́ kọminú àjogún wọn ní àrùn tí bẹ́ẹ̀ lẹ́yìn tí kọ́ ní ìyá àgbẹ̀kọ̀ ìjà òyìnbó yí àwọ̀ òyìnbó yí àtàpàtà owó àtàpàtà àwọn ló tí a fún ọdún mi wọ́n ní gbogbo ohun tí bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ òkú àti ẹgbẹ́ òkú ẹ̀ yìí kọ́ ní àkọ́tún àtúntò ìlọmọ yóò bọ fí ìjà wúlá gbogbo.
Ṣé ẹ gbórin tí àwọn ìyá wa ń kọ? Wọ́n ní ọ̀jẹ̀ ò lè tán nílé eléégún. Bẹ́ẹ̀ ni méjìlá bá re Mẹ́kà lẹ́ẹ̀kan, ọ̀jẹ̀ ò lè tán nílé eléégún. Ìgbàlẹ̀ ti ìlú Ọ̀tà, ibẹ̀ ni ẹ̀gẹ́ olókìkí àrán dé yìí. Ṣé ẹ mọ̀ pé tí ẹ̀gẹ́ bá máa jáde, á jáde láti inú Ìgè Àṣọ̀run sí Tìmókò. Bákan náà, á dé Ìgbàlẹ̀, á dé Ìṣọ́nẹ́kàn kó tó di pé bàbá máa kán sílùú. Gbogbo àwọn ìyàwó ilé Ìtìmókò, àwọn ni ẹ̀ ń wò yìí. Àwọn oníbàtà wọ́n ti kó bàtà dé yìí. Àró aró fẹlá àkọ́ bàbá ọ̀bẹ. Ìdí onídìí là ń rí ẹni ẹlẹ́ni ló ń rí tẹni.
Lẹ́yìn tí Ẹ̀gẹ́ ti ṣe ètò tó tọ́ àti tó yẹ ní igbó ìgbàlẹ̀, bàbá ti kán sí ìlú báyìí. Bákan náà, apàjẹ́ ìlú ó ti wà lẹ́gbẹ̀ẹ́ Ẹ̀gẹ́ Olókìkí Àrán. Ẹ̀gẹ́ Olókìkí Àrán, abara re bí oúnjẹ. Bàbá ló ti dé inú ìgà Ìtìmọ́kò yìí. Ṣe rí i pé wọ́n ti to àgálẹ̀ láti lè ṣe àríyá àti ìtàdógún tọdún egúngún. Látijọ́ tí a ti bẹ̀rẹ̀ ọdún egúngún ní ìlú Ọ̀tà ni àríyá ti ń lọ, patí ń lọ lóníranran lójoojúmọ́. A ti ròyìn bí Ọ̀tà bó ṣe jẹ́ aṣíwájú nínú ìbọ̀dọ̀ oko kọjá ìtẹ́ ti wò. Bàbá ló ti ń wúre yìí, àṣẹ. Bí Ẹ̀gẹ́ Olókìkí Àrán bá jáde báyìí, gbogbo ère tí bàbá bá sú, tó bá ti ń wúre tàbọ̀ ń súre, àdúrà ń gbogbo ẹ̀. Kò sí ohun tó sọ táṣẹ ò ní gùn, torí àṣẹ ń bẹ lẹ́nu ọba eégún. Bẹ́ẹ̀ ni. My Honourable High Chief Honourable Jídé Ojúko, bàbá ní Ẹ̀gẹ́ Olókìkí Àrán kí yìí. Àwọn náà wọ́n bẹ̀rẹ̀ láti gbàre lẹ́nu bàbá. Bẹ́ẹ̀ ni wọ́n tọwọ́ bàpò, wọ́n ń gbé owó tó níye jáde tí wọ́n ń ná fún Ẹ̀gẹ́. Àwọn ojúlówó ọmọ Ìgà Ìtìmọ́kò, ojúkò bí àdá bàbá mi nù. Ẹ̀kú ìnáwó ọdún o. Bàbá wa tọkùn ti ilé tóko ti ìlú Ọ̀tà, àwọn náà mú sàn dání tó wà níwájú Ẹ̀gẹ́ Olókìkí Àrán yìí. Ẹ̀gẹ́ ló ti ń fẹsẹ̀ rájò yìí. Ẹ fún baba láyè. Èní ní ìtàdógún ọdún.
Bí ẹ̀gẹ́ ṣe ń jó, bẹ́ẹ̀ ni baálẹ̀ ti Ìpámẹ́sàn Òkè tó jẹ́ ojúlówó ọmọ ọ̀gá àti Mókò, àwọn náà wọ́n ń náwó fún ẹ̀gẹ́ olókìkí àrán. Kòmó, àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún o, àṣàmọ́dún ṣẹ̀mí. Mo kí Alhaji Mọ̀rúfù Ọlọ́pọ̀ndà, kókó nínú ojúlówó àwọn ọmọ Ìgà tí Mókò nìyẹn. Ọ̀pọ̀ndà Mọ́yọ́lá, àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí wá ṣe nígba nígba ọdún láyé o. Àṣẹ. Ẹ̀gẹ́ ti kán sílùú báyìí. Ààfin Ọlọ́pọ̀ndà tilétoko ìlú Ọ̀tà, ibẹ̀ ni ẹ̀gẹ́ dé yìí. Ọlọ́pọ̀ndà náà dìde láti wá yẹ́ ẹ̀gẹ́ sí. Owó lẹ rí tí Ọlọ́pọ̀ndà Ọ̀pọ̀ndà Mọ́yọ́lá ọmọ ẹranko yáyo. Ilẹ̀kùn àjíkàn òdì, ojoojúmọ́ lòdì ń kàn mí bí ẹni àgbà lóbìnrin. Owó ni wọ́n ti fún ẹ̀gẹ́ yìí. Bákan náà wọ́n ti fi ọtí ránṣẹ́. Ọtí lẹ̀ ń rí tí wọ́n ń gbé fún ẹ̀gẹ́ olókìkí àrán yìí. Gbogbo ibi tẹ́gẹ́ bá dé lénìí lọ́ máa ṣe kónú ẹ̀ pẹ̀lú owó ńlá, bákan náà pẹ̀lú ọtí. Apàjẹ́ lẹ̀ ń wò yìí, apàjẹ́ polóbì ọkọ̀ ìyá aláró, ó pàjẹ́ pò ó. Ẹ̀gẹ́ olókìkí àrán, abara ń re bí oúnjẹ. Ẹ̀gẹ́ dé ará Ọ̀yọ́, Fátólú ará Ọ̀yọ́. Bàbá ẹ kú ọdún o. Ọtí ni Alhaji Mọ̀rúfù Ọlọ́pọ̀ndà ni wọ́n ń gbélẹ̀ fún ẹ̀gẹ́ yìí. Bákan náà wọ́n tọwọ́ bàpò, wọ́n kó owó lé e. Bẹ́ẹ̀ ni. Ṣe rí pé gbogbo àwọn eégún tó wà ńbẹ̀ ni wọ́n tún há owó fún Alhaji Mọ̀rúfù. Ẹni fọdún eléyìí ṣàṣemọ́, ẹ kú ìnáwó, ẹ kú àdúrótì ara yín. Lẹ́yìn èní tí ẹ̀gẹ́ jáde yìí tí ó jẹ́ ìtàdógún ọdún, ó tún di ọdún míì ló fi jẹ́ pé èrè tí bàbá bá sú lénìí àṣẹ àgùn ni, nítorí gbogbo agbára tí bàbá kó wá láti kọ̀lé ọ̀run tí bàbá fi rọ̀ sí kọ̀lé ayé, èní ni bàbá máa tún dá padà. Ẹ̀gẹ́ ló ti dé ìṣọ́nẹ́kàn lọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ báyìí. Gbogbo àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ni wọ́n ti kúnlẹ̀ síwájú ẹ̀gẹ́. Ọ̀yá bàbá, ẹ wúre fún wa.
Àṣẹ ágùn gbogbo èrè tẹ́ ẹ sún fún wa lè ní Ẹ̀gẹ́ Olókìkí Àrán. Bẹ́ẹ̀gẹ́ ṣe wúre fáwọn ìyá àgbọ̀jẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n dárin fún, wọ́n kọrin fún. Bákan náà wọ́n kọrin fún Apàjẹ́ Polóbì, ọkọ ìyá Aláró. Bàbá ló ti ń wọ inú ìṣọ̀lẹ́kàn lọ báyìí láti ṣètò tó tọ́ àti tó yẹ. Lẹ́yìn náà Ẹ̀gẹ́ ti jáde padà. Lára àwọn alágbádá tí wọ́n ń ṣẹ̀yẹ ti ìtàdógún ọdún lè ní àwọn náà lẹ́ ń wò yìí. Bákan náà a ti rí Dàda. Dàda ò lè jà, ó lábúrò tó gbójú. Olówó orí la mọ̀ ní Dàda. Dàda olówó ẹyọ. Lénìí ìtàdógún ọdún báyìí, ọ̀pọ̀lọpọ̀ ibi tí Ẹ̀gẹ́ ò ráyè dé ní ọjọ́ ọ̀bọ̀dọ̀ oko nítorí èrò tó ti pọ̀ jù, ọ̀nà pọ̀, àlejò pọ̀ níjọ́ ọ̀bọ̀dọ̀ oko. Gbogbo ibi tí Ẹ̀gẹ́ Olókìkí Àrán ò lè dé níjọ́ ọ̀bọ̀dọ̀ oko, èní náà máa débẹ̀ láti ṣe ẹlẹ́ńbẹ̀hún sí wọn. Gbogbo ibi tó bá dẹ̀ dé náà máa ṣe kònú ẹ̀ pẹ̀lú owó àti ọtí. Bí bàbá ṣe ń wọ̀lú lénìí, wọ́n máa wúre, wọ́n á ṣàdúrà lóríṣiríṣi. Bá a ṣe rí Ẹ̀gẹ́ Olókìkí Àrán la rí Apàjẹ́ Polóbì tó jẹ́ apàjẹ́ ìlú. Bákan náà a rí apàjẹ́ Ìṣọ̀run. Àwọn alágbádá lóníranran wọn ò gbẹ́yìn.
Hello, hello, ó yá padà. Ẹ má yẹ kí n fẹ́ gbọ́ ẹnu ọ̀rọ̀ fún ẹ.
Ṣe rí i pé gbogbo ibi tí wọ́n dé náà ń fún Ẹ̀gẹ́ Olókìkí Àrán lówó. Bákan náà wọ́n fún baba lọ́tí. Wọ́n tún ń pe àwọn apàjẹ́ pé ó yá apàjẹ́, ẹ̀yin náà gbowó tiyín. Bẹ́ẹ̀ ni apàjẹ́ lọ́lọ́wọ́ ọ̀tún Ẹ̀gẹ́ Olókìkí Àrán.
Ìta Àgbàlẹ̀ ní àtúndé yìí. Àwọn ibi tó tọ́ àti ibi tó yẹ ni Ẹ̀gẹ́ Olókìkí Àrán ló ti ń kọsẹ̀ yìí. Bàbá ló ti ń wúre báyìí. Àṣẹ. Ẹ̀gẹ́ Olókìkí Àrán ẹ̀wẹ̀sẹ̀ jó. Ẹ̀gẹ́ Olókìkí Àrán ló fẹsẹ̀ rájò yìí. Ọya Ọ̀kàrà ní Ìlọ́jẹ̀ lára àwọn eégún alágbádá táwọn náà wálé fún ìtàdógún ọdún. Kábíyèsí Ọba Samuel Olúfẹ́mi Ojúgbélẹ̀, Onílògbò ti ìlú Ìlógbò Àṣòwò, kó nínú àwọn ọmọ Ìtìmọ́kò. Ọ̀dọ̀ wọn ni Ẹ̀gẹ́ Olókìkí Àrán dé yìí. Bàbá ní kó wọlé. Lẹ́yìn tó ṣe ẹ̀lẹ́ńbẹ̀hún sí kábíyèsí Onílògbò nínú Ìgà, wọ́n ti jáde padà báyìí.
Ojú ìdínàbí ni Ẹ̀gẹ́ Olókìkí Àrán dé tó ti ń kọsẹ̀ yìí.
Àyọ̀ká o.
Àyọ̀ká lára àwọn eégún tó jáde lénìí tàdógún, àwọn náà lẹ́ ń wò yìí. Òkèdè ní Ojúṣàngó, ibẹ̀ ni Ẹ̀gẹ́ Olókìkí Àrán dé yìí. Bàbá ló ti ń kọsẹ̀ yìí. Lẹ́yìn tó gbé àga fún Ẹ̀gẹ́ Olókìkí Àrán, bàbá ráre bí oúnjẹ, bàbá tún ti dìde jóyá. Òkèdè ni Ẹ̀gẹ́ wà tó ti fẹsẹ̀ rájò yìí lẹ́yìn tó ti kọsẹ̀ lẹ́nu ọwá, ó fẹsẹ̀ rájò